Tá a bá máa ṣe yẹn sìn, at least àti àárà ọjà sí ṣọ́ọ̀bù, á gba ṣọ́ọ̀bù, lórí ṣọ́ọ̀bù ńlá la máa gbà, ṣọ́ọ̀bù gidi la máa gbà. Ìyẹn máa up to 5 million.
Muyideen sọ wípé níbi ọ̀rọ̀ dé dúró ń sìn ín, ó ní di ₦5 million.
Bọ̀dá Muyideen, Bọ̀dá Muyideen, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá Muyideen, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yẹn náà là ń yanjú lọ́wọ́ báyìí.
Dúró síbẹ̀ yẹn. Ọ̀rọ̀ wo lẹ̀ ń yanjú? Ẹ wá, ẹ wá, Bọ̀dá Muyideen.
Màá bọ́ sí TikTok, ṣẹ́gbọ́n.
Mo ti gbọ́, mo ń gbọ́.
Ṣẹ́gbọ́n, màá fi ẹnu approve pásítọ̀ padà.
Ok.
Ó ní ẹ̀ ló jẹ́ gbọ́ mi, tóun bá ti rí owó, Muyideen ní òun máa bọ́ sórí ẹ̀yà ara TikTok, ẹ mọ́ retí ẹ̀. Ó lóun á bọ́ sórí TikTok, ó lóun á fi ẹnu òun á fi approve pásítọ̀ padà. Ṣe rí báyìí? Nǹkan tí ẹ̀yìn Muyideen fẹ́ gbà lórí gbogbo wàhálà tó dálẹ̀ yìí, ibi ọ̀rọ̀ dé dúró gan-an la wà yìí. Ẹ jẹ́ ká fi ti ara wa gbọ́ bí ọ̀rọ̀ dé dúró.
Mo ń gbọ́.
Torí èmi sì wà ní under
God protection lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ fún TikToker àtàbí ìmọ̀ bí wọ́n TikToker, ẹ má bínú o.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ti gbọ́ mi báyẹn ní?
Ó yé mi.
So now, owó ló lè settle rògbòdìyàn tó wà lẹ́yìn báyìí.
Ok, ṣé wọ́n sì jẹ yín lówó ni?
Mo need kí n lọ gba ṣọ́ọ̀pù mi sí ìgboro, bóyá bí irú inú ọjà ńlá, irú ọjà Bẹ̀rẹ̀, àbí bí irú ọjà Bódìjà. Bí irú ọjà Ògùnpa, ọjà ńlá ṣá, tó jẹ́ pé mo need big shop. Ṣé ẹ̀ ń get mi?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ẹ̀hẹ́n. Tó jẹ́ pé tèmi náà máa fi lè wà comfortable, kò ń ṣe bí irú ṣọ́ọ̀pù tá lọ ṣí fún mi sínú gbóǹbẹ̀ yẹn.
Ok, mo ti understand. Irú bẹ̀yẹn ń sìn ọjà ò lè tà ń bẹ̀ yẹn.
Ọjà ò lè pa ń bí pọ́n ṣí ṣọ́ọ̀pù sí yẹn. Ọjà ò lè pa ń bí pọ́n ṣí ṣọ́ọ̀pù sí yẹn. So bó dẹ̀ ṣe wà yẹn sìn, tá a bá máa ṣe yẹn sìn, at least àti àárà ọjà sí ṣọ́ọ̀pù, á gba ṣọ́ọ̀pù, lórí ṣọ́ọ̀pù ńlá la máa gbà, ṣọ́ọ̀pù gidi la máa gbà. Ìyẹn máa up to 5 million.
I dey laugh in Spanish. Muyideen sọ wípé níbi ọ̀rọ̀ dé dúró ń sìn ín, ó ní di ₦5 million lọ́wọ́ Pastor Gabriel láti yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Muyideen, ìwọ tó jẹ́ pé nígbà tó o dé lọ́jọ́ kìíní àná tí Pastor Gabriel mú wá, tí wọ́n mú ẹ wá, tí Adémọ́lá Amúsàn mú ẹ wá, tí wọ́n bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ọmọ Nàìjíríà pé wọ́n fẹ́ ràn ẹ́ lọ́wọ́, èló ló sọ pé òun fẹ́ fún gbogbo wa ọmọ Nàìjíríà lọ́jọ́ kìíní àná kan tó upgrade life ẹ? Pẹ̀lú ẹkún, pẹ̀lú ẹkún, ó ní gbogbo tó lè wọ́n lè lò ló lè tọ́ ìṣòro ẹ̀. Èló gangan ló fẹ́? Ìwọ tó dárúkọ ₦150,000 fún wọn, fún wa, ₦150,000 ló dárúkọ fún wa. Ní ìsìn, ó wá lọ nídìí ₦5 million lọ́wọ́ Pastor Gabriel pé gbogbo nǹkan tó dá sílẹ̀ yìí, gbogbo ohun tó ń rìn kó lè tán lẹ̀, tó lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Abẹ́ ẹ̀gbóye tó dárúkọ ni. Ẹ jẹ́ tí bá yín rìn wáyé díẹ̀díẹ̀.
Gbóǹbẹ̀ yẹn.
Ok, mo ti understand. Irú bẹ̀yẹn ń sìn ọjà ò lè tà ń bẹ̀ yẹn.
Ọjà ò lè pa ń bí pọ́n ṣí ṣọ́ọ̀pù sí yẹn. Ọjà ò lè pa ń bí pọ́n ṣí ṣọ́ọ̀pù sí yẹn. So bó dẹ̀ ṣe wà yẹn sìn, tá a bá máa ṣe yẹn sìn, at least àti àárà ọjà sí ṣọ́ọ̀pù, á gba ṣọ́ọ̀pù, lórí ṣọ́ọ̀pù ńlá la máa gbà, ṣọ́ọ̀pù gidi la máa gbà.
Ṣọ́ọ̀bù gidi.
Ìyẹn máa up to 5 million.
5 million.
Bàbá gba ṣọ́ọ̀pù.
5 million péré.
Ra ọjà síbẹ̀.
Mummy Stella.
A ṣe gbogbo ẹ̀. Tí anytime tíyàwó mi bá ti lọ report mi fún wọn, fún daddy, wọ́n ti lọ fẹjọ́ mi sùn daddy pé ẹ mi ò dẹ̀ṣẹ̀ láìṣẹ̀ láìṣe kankan, ìyàwó mi á lọ fẹjọ́ mi sùn wọn pé ẹ ó lè ní ẹ mi ò róúnjẹ sílé. Èmi tí mi àwa táàrọ̀ játa ṣọ́ọ̀pù tá a fẹ́, kò sí customer, kò sí kankan.
Ẹ ṣe mọ̀ pé ìgbà tẹ́mi náà wálé ńgbà yẹn, ṣe mọ̀ pé a sọ̀rọ̀ nípa bàbá Àjẹ̀bú wípé kẹ́yìn náà máa lọ ta, kẹ́ máa lọ ta bàbá Àjẹ̀bú.
Rárá, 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 rárá. Nípa títí bàbá Àjẹ̀bú yẹn, ṣẹ́ gbọ́?
Mò ń gbọ́.
Mo ti drop ẹ̀ tipẹ́, mo ti drop ẹ̀ tipẹ́tipẹ́. Mi ò bá mọ̀ tipẹ́tipẹ́, ṣẹ́ ń gbọ́ mi báyẹn?
Mò ń gbọ́.
But ìyàwó mi ò believe mi. Ṣẹ́ ń gbọ́? Ìyàwó mi ò believe mi.
Àkọ́ọ̀tì ẹ̀ ní o, àjọ ilẹ̀.
So even pastor gan believe mi pé mi ò pa mọ́. Ṣé ń gbọ́ mi báyẹn?
Mò ń gbọ́.
Ẹ má bínú, ẹ mo fẹ́ wo ibi tá a dé ni o. Mo ti edit ẹ̀ ní o, so mo ń join ẹ̀ mọ́ra wọn.
But once tí ìyàwó mi tó ti force out again pé ah, mo tó ti continue láti máa pa o, ni pastor náà fi
So wọ́n ṣàfi believe ní tíyàwó ẹ̀ sọ. So ẹ jẹ́ ká máa tẹ̀síwájú o. Ṣé wá rí voice note eléyìí tẹ́ ń gbọ́ yìí? Ìjẹrin ni. Ṣe rí lẹ́yìn ìgbà tó di níjẹta, àwọn kan wá gbé. Ṣe rí àwọn kan sọ pé wọ́n rí Muyideen tó ń rìn káàkiri, wọ́n wá dá dúró, wọ́n wá bí wọ́n wá interview ẹ̀. Muyideen ò rìn kiri ńlé. Àwọn oníkírèyìn, content creator àbí kí ló ń pera wọn, àwọn ló wá gbé ńlé ìjẹta.
TikTok.
Àwọn ṣé TikTok náà ti wá?
TikTok.
TikTok. Àwọn ló lọ ẹ náà ni àwọn content creator, ó ti yé wọn, àmọ́ bóyá TikTok àbí wọ̀lẹ́ bàtàn wà. Àwọn ló lọ gbé lé. Àwọn ní Muyideen, wọ́n gbé Muyideen lọ. Ṣọjọ́ 2 kan ìjọ ló padà sílé, bóyá lánàá.
Àná ló padà sílé.
2 days ló fi tẹ̀lé wọn lọ tó fi lọ ṣe recording yẹn. Tẹ́nìkan bá wá fún yín bóbò lórí orí afẹ́fẹ́ pé òun rí Muyideen tó ń rìn káàkiri o, wọ́n wá dá a dúró. Ìsídà kò jẹ́ pé mi ò sọ pé bí àbọ̀bọ̀ yẹn wà lára àwọn tó lọ gbé ńlé, ìsídà kò jẹ́ pé àwọn tó lọ gbé ńlé wọ́n lọ gbé bá bọ̀bọ̀ yẹn, tàbí bọ̀bọ̀ yẹn wà lára àwọn tí wọ́n jọ lọ gbé ńlé. Bọ̀kẹ́nìkan wá lòun rí Muyideen tó ń rìn kiri, òun wá ní à ẹ ṣàánú ẹ pọ́n tún dànù, má parọ́ fún wa. Màá máa join ṣẹ́ gbogbo àwọn voice note yẹn, ó lè máa wá kélekèle, ṣùgbọ́n ẹ máa gbà bẹ́ẹ̀. Ṣe ti get?
Hello sir. Hello sir.
Before then, ká tó tẹ̀síwájú, kó tó di pé a tẹ̀síwájú, ó send account kan níjẹrin yẹn. Ẹ lè send ẹ̀ sí studio line. Ó send orúkọ méjì, ẹnìkan jẹ́ Saidi, ó send account Saidi Dáúdà níjẹrin tó jọ wà nínú ilé tó jọ ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play àwọn voice note kan kẹ́ ẹ lè máa understand, ká máa sọnù lórí track.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé POS ká ṣe owó yẹn, owó ṣọ́ọ̀pù yẹn sí POS sir, torí SIM card mi mo ń yọ sí inú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní. Kò tí ì sí fóònù lọ́wọ́ mi báyìí, mi tí ní personal phone mi gangan tí mò ń lò. Mo ń yọ SIM card mi sínú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní.
Sọ fún wípé ṣé kò send account ilé.
Ṣé kí n send account POS?
Àwọn tó fàjà sẹ̀sì ẹ máa gbọ́ àwọn èèyàn ẹ̀.
Kẹ́ bá mi send owó ṣọ́ọ̀pù yẹn sí POS, kẹ́ bá mi ṣe owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Owó ni.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà, Ẹkú tọ́jú ẹ̀yìn kò níṣẹ́ mi.
Another day. Àwọn tó wà
Ọ̀dọ̀ ẹni tí ó wà nísìnyí bí bàbá ni mo jẹ́ fún un.
Tó wà ń sìn.
Ó ń ṣàlàyé àwọn ọ̀rẹ́ fún mi náà ni mo fi bá ti símù ẹ̀bọ́n náà fóònù mi. Account tí ó ṣe sí kò sí wàhálà kankan, yóò máa rí nǹkan ẹgbàá, wọn máa fi yanjú tó fẹ́ yanjú. Ọlọ́run lójú òní, Ọlọ́run ó bù sí yín lápò ẹ̀ ní owó tí ìdààmú kéré tóbi kò ní wọlé tọ́yìn tó tẹ́ báyìí. Account tí ó ṣe sí Àkáǹtì tí ó ní fún bẹ́ẹ̀ yóò lọ ṣe tiẹ̀ náà, ṣùgbọ́n owó náà ló fi lọ open bank. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní nítorí láàárọ̀ ẹ̀ gan-an láti náà tó ní gan-an ni mo gbà mo ṣe try.
Ebi ń pa àgbà ẹ, ebi ń pa Muyideen, àtijọ́ àti mọ́dí wàhálà gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ o.
Hello sir.
Àkáǹtì yẹn.
Muyideen ni sir. Hello.
Ó ṣe fọ́tò ìṣàṣẹ́ ló sọ̀rọ̀.
Ah, hello sir. Ẹ àkáǹtì tẹ ẹ máa bá mi ṣe sí nìyẹn.
Ọ̀rọ̀ owó yìí náà ni.
Muyideen ló sọ̀rọ̀. Muyideen ló sọ̀rọ̀. Àkáǹtì tẹ máa bá mi ṣe sí leléyìí. Ẹ bá ṣe sàkáǹtì yìí. Ẹ bá ṣe sàkáǹtì GT Bank.
Ẹ máa gbọ́. Ok, ẹgbẹ́ bẹ́ẹ̀, ẹ farabalẹ̀ gbọ́ ọ, ẹ jọ.
Mò ń gbọ́.
Ẹsẹ̀kẹsẹ̀ láìka tó wà nígbà tí
Ọ pè mí sí ni mi ò lè send ẹ̀ right now.
Ó fẹ́ gbọ́ owó yẹn kán send ẹ̀ sí.
Èmi àárọ̀ la ṣì wà yìí, so ìgbà tí mo pè ẹ́ lẹ́ẹ̀mejì, ẹ̀gbọ́n ẹ ní pé àwọn kan wá gbé ẹ, wípé wọ́n wá gbé ẹ jáde. Mo wá béèrè pé àwọn wo ló wá gbé ẹ jáde, wípé ṣé kìí ṣe àwọn tó ń use ẹ, tán lo TikTok ẹ, tán gba owó lọ́wọ́ ẹ nìyẹn.
Ó ní láíláí.
Ọlọ́run ṣe sí náà dáadáa. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kì í ṣẹlẹ̀ nígbà mí. Ọlọ́run ló ní kó sàmì ẹ̀. Ìjọba gbogbo tẹ́ bá lágbára láti gbà lọ́wọ́ ẹ̀sìn tẹ́ bá gbé ẹ bá fẹ́ sẹ́yìn, ó máa rí gbà, kò sí wàhálà kankan. Torí ó ṣe wàhálà
Kẹ̀tẹ̀ kọ́ send owó yẹn náà. Wọ́n làwọn bá bẹ̀bẹ̀ ní o, ẹ dákun, ẹ send owó yẹn.
Tí bá jí náà, because àárọ̀ la ṣì wà, ó lè pè mí padà in 2 hours.
Okay, in 2 hours.
Ṣùgbọ́n ṣó ti pèyàwó ẹ? Ṣó ti pèyàwó ẹ?
Ó lóun ò tí pè
Ẹ ṣebí fóun kan ló fi pè mí, ò dẹ̀ pèyàwó ẹ kó fọkàn balẹ̀, kó kò mọbi tó wà náà, kó pé kó náà fọkàn balẹ̀ pálàáfíà ló wà.
Bàbá ẹni tó sọ̀rọ̀ bí bàbá bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ ní bọ̀rẹ̀ ẹ̀ ní ó ní àkótí lè pè lórí, kò sí kankan lápò ẹ̀. Òun wá dà pé àní kò nǹkan tiẹ̀ kọ́kọ́ wà òkè náà ní kó máa pè ìyàwó.
Mo ti gbọ́, ẹ pè mí padà in 2 hours.
Tó bá ti wà òkè.
Kò sẹ́ni tẹ̀, empty pocket ni mo kiri káàkiri.
Bọ̀ nǹkan tèmi ń sọ.
Ó ní kò sí nǹkan tó máa jẹ, kò sówó tó máa fi jẹ, ó ní kò sí anything, empty pocket ló ń fi rìn káàkiri. Ah, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ sì mú bọ̀bọ̀ ẹ̀ tẹ́ ẹ fi bá ṣe, tẹ́ ẹ fi ṣe content, kò sì dá o. Tẹ́ ẹ sì wá jẹ́ kó broke báyìí, kó mọ kí adúrú kọ́ gbogbo àwọn ṣòó tó ṣe fún yín, kí Muyideen máa gbé empty pocket rìn káàkiri torí Ọlọ́run, nǹkan ọmọ nísẹ̀mí wà. Ah.
Sọ sìn àwọn owó tó gbà ń TikTok, àwọn tó ń lò ẹ́ yẹn, ṣé wọn ò fún ẹ lówó kankan ni?
Owó kankan bẹ́ẹ̀.
Ah ah, no, wọ́n àwọn TikTok ń sanwó. Ó mọ̀ pé àwọn bloggers tó ń lò ẹ́ yẹn, owó náà ń gbà tán fi make àlejò orí ẹ̀ kán lè fún ẹ lówó, owó tó fi ń ṣe gbogbo kinní yẹn. Ńgbà tó wá ń ṣe ń sìn tó rí anything gbà, so kí benefit wo ló wá rí mbẹ̀ ńgbà yẹn? Ẹ ò rí benefit kankan bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń lò ẹ́ yẹn, onídìí àti tó bá fẹ́ jẹ́ kémi ẹ̀fọ́ ẹ o, onídìí àti kó yàgò fún gbogbo wọn. Don't let anybody be using you again. Kọ́mọ̀ máa tarnish orúkọ ẹni ẹlẹ́ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn, gbogbo ẹ̀ náà lèmi náà ń wò lórí íńtánẹ́ẹ̀tì náà. Kò dáa. Mò ń gbọ́, mò ń gbọ́.
Solution tá a lè ṣe báyìí.
Solution.
Ẹ gbọ́ sà.
Mò ń gbọ́.
Ẹ bá mi send owó díẹ̀ mo get the phone so that a lè ráyè sọ̀rọ̀ better. Ẹ send owó díẹ̀ kí n get fún kékeré kàdá so that èmi àti yín á lè ráyè sọ̀rọ̀ better dáadáa wọ́n lọ.
Lẹ́yìn owó, owó ni.
Ẹ pè mí padà in 2 hours, má worry. Ẹ lọ bèrè iye tó ń ta fóònù, lọ bèrè fóònù tó sì lè máa lò. So tó bá ti bèrè, text mi, kò send text sí mi.
Kò ní ní pé mo lè máa waste time ṣé ẹ̀ gbọ́ mi báyìí?
Mò ń gbọ́.
Fóònù tí wọ́n sì kéré jù láti lè rí báyìí.
Tó kéré jù.
Ṣé ẹ̀ gbọ́ báyìí? Èèyàn mú 140, 135 to 140.
135 to 140.
Lóyún ọgbà ní fóònù kékeré tí wọ́n sì máa ra káàkiri. And àgbẹ̀gbọ́dọ̀ ra second hand, hand to hand, ó léwu fóònù tí ò bá ní receipt.
Àti mo ríre rẹ̀.
O ṣáà sọ pé 5 million ló lè settle everything, right? Àtowó ṣọ́ọ̀bù, àbí?
5 million ní solution.
Àtọwọ́ ṣọ́ọ̀bù, àtọwọ́ ọjà wà lójú.
Ok, so tó bá ti gbowó yẹn, ṣé o máa already àti settle pẹ̀lú Àgbàlá ká lọ parí gbogbo case yẹn ẹ́?
Pẹ̀lú gbogbo ìjọba ló fa àtẹ̀tẹ̀ láàrin ìjà àtàgbà lámẹ́ tí bá rí owó tí mo gba ṣọ́ọ̀bù tí mo fẹ́ tí mo gbé rajà.
Ó ní tóun bá ti rí owó, kò sí kankan mọ́, kò sí jà mọ́ láàrin òun àtàgbàlá. Máa ẹni tí wọ́n tó ṣe ajánásì sọ pé òun gángan máa tẹ̀lé débẹ̀ àtàwọn máa ṣàṣírí 5 million, kò sí wàhálà mọ́.
Yẹn tó kò sí wàhálà kankan.
Ẹni tó fi sọ̀rọ̀ náà ló ń ṣe. Ṣe gbọ́? Ẹni yẹn sọ pé ẹni tó fi sọ̀rọ̀ yẹn náà ni ó fi padà jáde ṣàtúnṣe nígbà tó bá ti rí owó.
Ok, kò sí wàhálà. In 2 hours kò pè mí, ẹ màá ti jí ńgbà yẹn.
Ẹ̀dà màá bọ́ sí TikTok ṣẹ́gbọ́n.
Mo ti gbọ́, mo ń gbọ́.
Ṣẹ́gbọ́n, màá fi ẹnu approve pásítọ̀ padà.
Ok.
Ó ní ẹ̀ ló jẹ́ gbọ́ mi, tó o bá ti rí owó, Muyideen ní òun máa bọ́ sórí ẹ̀yà ara TikTok, ẹ mọ́ retí ẹ̀. Ó lóun á bọ́ sórí TikTok, ó lóun á fi ẹnu òun á fi approve pásítọ̀ padà. Ṣe rí báyìí? Ẹ kọ́kọ́rọ́ wọ́n ṣáàrì, òun ló ń ṣí, òun ló ń tì gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹnu tó fi sọ yẹn, wọ́n tún wá padà. Ẹni ẹ má worry o, tó bá ṣáà ti rí 5 million yẹn, òun máa tún wá jáde padà, òun máa padà sórí TikTok tó o ti ń ṣe gbogbo pòwe ẹ kìíní kan ẹbẹ́ nìyẹn dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn padà ẹ kìíní kan ẹ gbogbo Nàìjíríà mo ké gbàjarè wá o, wọ́n lépa kìíní kan o. Ó lóun á wá jáde padà, òun á wá fi ẹnu òun, ẹ̀yin ará YouTube ṣe ń gbọ́, òun á wá fi ẹnu òun á tún wá fi approve pastor padà fún yín. Èmi mi ìmọ̀ tún mi ìgbóyìnbó, mi ìmọ̀ òyìnbó nǹkan tó ń ṣe yẹn o. Mọ́ mi Ògúndáre, èmi ò gbóyìnbó ń tèmi o. Ìwà tó wù yẹn, èmi ò gbóyìnbó approval, mi ò gbóyìnbó ìmọ̀ tún máa approval gẹ́. Ṣọ́ra yín o, ẹ̀yin oní ẹ̀jẹ̀ agbọ́n sí i.
Ẹ̀dà Màá bọ́ sí TikTok ṣẹ́gbọ́n.
Mo ti gbọ́, mo ń gbọ́.
Ṣẹ́gbọ́n, màá fi ẹnu approve pásítọ̀ padà.
Ok.
Láti rí owó tí mo tó sẹ́yìn nípa ṣọ́ọ̀bù mo rajà. Àbọ̀ sí TikTok, màá lọ fi ẹnu approve pásítọ̀ padà.
Ok, ẹ kò sí wàhálà.